Kò ní bàjẹ́ fún wa, kò ní bàjẹ́ fún wa láṣẹ Elédùmarè. Ẹ̀yin àgbàlagbà, iṣẹ́ tí mo fẹ́ mú wá, tí mo mú wá fún wa, àsèjẹ àjìntú mákàní, àsèjẹ àjìntú mákàní. Iṣẹ́ yìí rìn inú ayé, mo fi gbámọ̀lẹ̀ búra fún wa. Ó rìn inú ayé gan, àsèjẹ àjìntú mákàní yìí. Bọ́lá jẹ́ ṣe, ẹ lọ bá mi wá ewé mísímísì onípẹlẹbẹ, ẹ dé bá mi wá, ẹ dé bá mi wá. Tí ẹ bá bá mi wá, ẹ̀yin àgbàlagbà, ẹ bá mi wá àlùbọ́sà eléwé, àlùbọ́sà eléwé, ẹ bá mi wá, ẹ bá mi wá irú woro. Àwa lọ gbogbo kíní papọ̀, tá bá ti lọ papọ̀, ẹ bá mi lọ wá ẹyin ìbílẹ̀, ẹyin ìbílẹ̀ méjì, òun la bá fi ń dín kíní yìí. Ẹyin ìbílẹ̀ méjì yẹn, a ó fọ́ sínú abọ́ kan. Àwọn nǹkan tá a lọ yìí, a ó dà sínú ẹ̀. Tá bá ti dà sínú ẹ̀, a wá pò pọ̀. Tá bá ti pò pọ̀, a wá dín lépo níyọ̀. Tá bá ti dín tán, ẹ̀yin àgbàlagbà, tá bá ti dín kíní yìí tán, báwo la ṣe máa ń ṣe é? Tá bá ti dín tán, ẹ wá lọ wá imí ọjọ́, ẹ lọ̀. Tẹ bá ti lọ imí ọjọ́ yẹn, ẹ wá tẹ̀ ní èjì ògbè. Tẹ bá ti tẹ̀ ní èjì ògbè, ẹ wá dà sínú kíní yẹn, ẹ wá mísì ẹ̀. Tẹ bá ti mísì ẹ̀, ẹ̀yin àgbàlagbà, ó bá ti jiná, ẹ ó yá, ẹ gbé sórí òṣùká nínú ilé. Ó ní ọ̀fọ̀, ó ní ọ̀fọ̀. Ajìntúmákání, ajìntúmákání, ajìntúmákání. Amọ̀nà owó márè, amọ̀nà owó márè, amọ̀nà owó márè. Aroko ilé, aroko ìta. Ọ̀lẹ́lẹ́ níṣe ọmọ baálẹ̀ ilẹ̀ yìí. Ajìntú mákání ní orúkọ tí à ń pe Ifá. Amọ̀nà owó márè ní orúkọ tí à ń pe Èṣù ọ̀dàrà. Aroko ilé, aroko ìta ní orúkọ tí à ń pe Òdù. Ọ̀lẹ́lẹ́, ọ̀lẹ́lẹ́ níṣe ọmọ baálẹ̀ ilẹ̀ yìí ní orúkọ tí à ń pe ẹ̀yin ìyá mi Òṣòròǹgà. Ẹ̀yin lẹ ní kí n máa roko, ẹ̀yin lẹ ní kí n máa rodò. Mo ní ebi yóò pa mí, mo ní bùkátà tó pọ̀ ńlé, mo lọ́mọ mo láya ńlé tí mò ń gbọ́ bùkátà, mo sì ní fámìlì ńlé. Ẹ̀yin náà ní ẹ máa bò mí láṣìírí, ẹ ní ẹ̀yin máa yóò bò mí láṣìírí. Nítorí tí ọjọ́ bá yọ, ìmí á désàlẹ̀. Tí òjò bá yọ, ariwo ọlá ni wọ́n ń ké. Bàmálà, adùnkàn, adùnkàn, adùnkàn ni ewé mísímísì ń kan ara wọn, ń dùn kan ara wọn. Ẹ wá dà ní òsì, ẹ dà ní òsì, ẹ̀yin àgbàlagbà, kẹ́ ẹ wá jẹ, ẹ wá jẹ, ẹ wá jẹ. Tí ẹ bá jẹ, ẹ wá fún lé lábọ̀. Gbogbo ẹ̀yin tí ẹ ń wo iṣẹ́ mi káàkiri, tí ẹ ń wo ibi iṣẹ́ tí à ń fi sílẹ̀, tí ẹ bá mọ̀ pé ẹ lè ṣe fúnra yín, ẹ pe nọ́mbà yìí, ẹ wá sọ́dọ̀ mi. Ewé olópin, ẹni mọ̀ yóò mọ̀ yìí. Nọ́mbà mi ní 08104734120. WhatsApp nọ́mbà mi nìyẹn. Ẹ̀yin àgbàlagbà, kò ní bàjẹ́ fún ọjọ́ òní tí wà ní ṣàṣetì o. Àwọn tó láyé, ọ̀yá mi àpàkálà kálá gbogbo dẹ, wọ́n máa tì wálẹ̀, ọ̀nà tì wá lójú o. Ọ̀nà àlà, ọ̀nà kì í dí mọ́jọ́, ọ̀nà ò ní dí, ọ̀nà owó ò ní dí, ọ̀nà ìgbéga ò ní dí, ọ̀nà àṣeyọrí ò ní dí o. Àgbà Elédùà, iwájú iwájú la báyìí la máa lọ. Ẹ mọ kí yín, ẹ bá mi subscribe, ẹ bá mi subscribe. Kò ní bàjẹ́ o, láṣẹ Elédùmarè.